Ẹ dúró ná, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọ̀rọ̀ yìí àbí nǹkan mi? Kí la gbé, kí lẹ jù? Ṣé ń ṣeré ni àbẹ́ mọ̀ọ́mọ̀ lórí ọ̀rọ̀ Naomi yìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi kọ́kọ́ rò wípé trauma kìíní ló máa ṣe olórí Naomi Ṣílẹ̀kùnọlá léṣe, ṣùgbọ́n mo wá rí wípé the traumatic experience gan sì kéré lẹ́gbẹ̀ẹ́ wípé ẹ fẹ́ fi ẹnu pa, ẹ fẹ́ fi ẹnu yá ní wèrè, ẹ fẹ́ fi ẹnu tì sí depression. Kí ló dé? Ẹni tó ṣebẹ̀ tí ò dùn, ẹni kí Ṣàngó pa. Ẹni tí ò sè rárá ń kọ́? Mo jí ní nǹkan bí aago 1 òru, oorun òkun mi mọ́, kí n dẹ̀ wọ orí TikTok. Mo dẹ̀ rí àwọn kan ní aago 1:30 òru lórí ọ̀rọ̀ arábìnrin yìí. Ẹ ó kọ ọba ní ìgbà tó kọ ọba, ó rí ẹ dúró ná. Ṣé torí pé ó kọ ọba báyìí ní irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn ṣe wá, àbí kí lẹ̀ ń sọ? Tó bá kọ ọba, ṣé Ọlọ́run ló kọ̀ ọ́ lẹ̀ ni? Ìgbà tó kọ ọba, ṣé Ọlọ́run kọ lẹ́tà sí yẹn? Ọlọ́run sọ fún yín wípé òun kẹ̀yìn sí? Yes, a wà lára àwọn tó sọ wípé ìbá má ṣe bẹ́ẹ̀, ohun tó ṣe ò tọ́. Ṣèbẹ́nu tẹ́ ẹ fi ń sọ wípé ohun tó ṣe tọ́, ohun tó ṣe right náà lẹ́tí wá fi ń drag ẹ̀, lẹ́ fi ń bà ṣe ẹ̀ bíi kókú yìí lórí pé ó fẹ́ ṣoore. Accident happen. Láti bí dé ìlú òyìnbó, dé ìlú ọba ní stampede ti máa ń ṣẹlẹ̀. Ó fẹ́ lè má sí ìlú kan lórílẹ̀‐èdè àgbáyé tá àti ìgbọ́ rí wípé stampede ṣẹlẹ̀. Kí ló dé? Ṣé Ọọ̀ni ló sọ fún yín wípé nítorí pé ó kọ òun lòún ṣe pa ọmọ sí lọ́rùn? Ṣé òun lẹni àkọ́kọ́ tó máa kọ Ọọ̀ni rìṣà, kábíyèsí o, ọba Ọ̀jájá Ògúnwùsì? Ṣé òun ni kọ́ Ọọ̀ni tó dórí ìtẹ́ àwọn baba ńlá bàbá ẹ̀? Obìnrin ti kọ́. Ìgbà tó débẹ̀ ló fẹ́ Wúrà Ọlá. Wúrà Ọlá kọ́, kò sí ní tó ṣẹlẹ̀. Ṣé torí pé Naomi ìjọmọ kékeré? Ta ni ìbá ṣàṣìṣe, ta ni ìbá ṣe mistake bí ò bá ṣe Naomi tó fọ́ ọkọ ní age of 25? She is just 30, for goodness sake. Ṣé ẹ ti ń wọ́nà láti gbógun tì í, láti pa ni? Ẹ fẹ́ pa tán, kẹ́ ẹ wá máa kọ́ àfẹ́ kó o lọ. Ẹ fẹ́ pa tán, kẹ́ ẹ wá máa update, kẹ́ ẹ máa ní depression is real, or what is wrong with you? Mélòó nínú yín ló bọ́ síta nígbà tó ń ṣe publicity kínní yìí, nígbà tó ń ṣe publicity ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí, tó ń sọ kò ṣáà fi pamọ́? Mélòó nínú yín ló bọ́ síta ló sọ wípé olórí Naomi, 5,000 ọmọ ti pọ̀ jù lẹ́ẹ̀kan ṣoṣo láti tọ́jú, ẹ ṣe reduce rẹ̀ sí 2,000? Mélòó nínú yín ló ṣe update tó tiẹ̀ ẹ́ opinion ẹ̀ tó sọ wípé advert tí Àgídìgbò ṣe nípa kíní olórí Naomi Ṣílẹ̀kùn Ọlá yẹn o, wọn ò bá ṣe báyìí, wọn ò bá ṣe báyìí, òun fọ̀ sí ibi ó wá ṣe tán nítorí ìpẹ̀ṣẹ̀lẹ̀ ibi yẹn wáyé? Instead tẹ́ fi máa sympathize pẹ̀lú àwọn ìlú àti àwọn tí ọ̀rọ̀ kan àti òun gan tó fẹ́ ṣe oore tó di nǹkan míì mọ́ lọ́wọ́, ẹ wá ń yọ̀ ọ́. Ẹ ń fi wípé ó divorce yọ̀ ọ́, ẹ ń fi wípé ó kúrò láàfin yọ̀ ọ́. What is wrong with us? Why don't we know when to stop? And the most unfortunate thing about this issue is women. Àwa obìnrin náà là ń ṣe kínní, àwa ìyá ọmọ, àwọn tó lè bí ọmọbìnrin yìí lọ́mọ, àwọn tó lè jẹ́ bí àǹtí fún, àwọn ni wọ́n dìde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bash ẹ̀. So where is your women supporting women? Where is your mother supporting mother? Ibi orí wípé kán fẹ́ ìyàwó léèyàn, kẹ́ ẹ bá wọn drag ẹ̀, kẹ́ ẹ bá wọn ba ilé ẹ̀jẹ̀ nìkan ni women supporting women yín wà lórí social media ní àsìkò ìṣòro, àsìkò ìbànújẹ́, àsìkò challenges tí Ṣílẹ̀kùn Ọlá wà yìí? Ṣé ohun tó yẹ kó máa ti ẹnu yín jáde? Ṣé ẹ ti gbàgbé wípé abiyamọ lòun mọ̀ náà? Ṣé ẹ ti gbàgbé wípé orí ọmọ ọlọ́mọ ló fẹ́ túṣe, ọmọ ọlọ́mọ ló fẹ́ mú inú wọn dùn tó fi kó àgbákò yìí? Ṣé ẹ ti gbàgbé pé intention ni ẹ̀ ní láti dá ẹ̀rín pa ẹ̀kẹ́ àwọn ọmọdé wọ̀nyí àti àwọn òbí wọn? Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe èèyàn lóore rí, Ẹ wá ní ẹ ní publicity, ẹ ní ojú ayé ló ń ṣe, ẹ ní clout ló ń chase. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ti gba give away lórí péjì ọmọbìnrin yìí rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ọmọbìnrin yìí á ti ṣe transfer rí fún tí kò sẹ́ni tó máa gbọ́. Àìmọye àwọn ọmọ aláìní bàbá, ọmọ aláìní ìyá tí ọmọbìnrin yìí sanwó school ẹ̀ tí ò publicize ẹ̀, nítorí n tó wá ṣẹlẹ̀ lásìkò tó nídìí wa, pàápàá jùlọ àwa obìnrin, ní àsìkò tó nídìí ọ̀rọ̀ ìtùnú, ní àsìkò tó nídìí support wa, ẹ̀ ń fi wípé ó divorce yọ ẹ ní kinní kan pẹ́pẹ́sẹ́. Ọ̀pọ̀ kan ẹ̀yin kan tún ní ritual ló ṣe. Ẹ dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yín láyọ̀ kan ní ìfọ̀kànbalẹ̀ níbikíbi tán bá wà. Ṣé ọ̀rọ̀ fẹ́ dùn yín ju ọlọ́rọ̀ lọ ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹnu yánmayànmá, tẹ́ ń ṣẹnu jákàjáká, tẹ́ ẹ pàpàdé òru lé Naomi lórí TikTok, ọmọ yín mélòó náà tẹ̀ pa ní? Àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn ará ìlú Ìbàdàn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gan fi ẹnu ara wọn jẹ́rìí wípé nítorí wípé àwọn ò ní sùúrù ni wọ́n bá ṣe ọmọbìnrin yìí, àwọn fúnra wọn. Why you crying more than the bereaved? Ẹ tún gbèsè ilé ayé yín tiẹ̀ tí wá ta pátápátá. Ìwà ìbàjẹ́, ìwà òṣì yín, ẹ wá àìdí ẹ̀ mọ́ lórí ayélujára. Ẹjọ́ ẹlẹ́jọ́, òṣì olóṣì. Ọ̀pọ̀lọpọ̀ yín ti forí kóńkó, ti forí gbèpè lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kí ló dé? Ẹ má pa o, ẹ má push it to depression o. Ìyí tó ṣẹlẹ̀ yìí, ó wáyé bẹ́ẹ̀ ni o. Àdánwò ni o, kì í ṣàdọ́tàn o. Ẹ má wá dínà àwọn tó jẹ́ wípé wọ́n sì máa nídìí ọmọbìnrin lọ́jọ́ iwájú. Ẹ má dínà àwọn ọmọ yòókù tó jẹ́ wípé nípa ìrànlọ́wọ́ Naomi àti ìrànlọ́wọ́ Hamzat Oríyọmí náà fi máa jẹ́ èèyàn láyé. Abẹ́yìn kọ́, ẹ̀yin náà ń sọ̀rọ̀, ẹ̀yin tó máa fi sídìí oúnjẹ party tó jẹ́ pé ìlàjì ẹ̀ lẹ́ máa kó lọ lé. Ẹ̀yin tó jẹ́ wípé wọ́n máa pè yín lọ party, gbogbo souvenir ibẹ̀ lẹ́ máa lọ máa jà lé lórí, tẹ́ máa da party rú nítorí pé wọn ò fẹ́ràn méjì sórí oúnjẹ yín. Ẹ̀yin tẹ́ máa jàmàlà tán ní party, tẹ́ máa gbá jollof rice, tẹ́ tún máa bú oníkọ wípé ẹ̀ tí ẹ̀rọ oúnjẹ jẹ. Ẹ̀yin tó jẹ́ pé party oní party tẹ́ bá lọ, gbogbo ohun tó ń gbà ń bẹ̀ lẹ́ máa kó wálé. Ibi tí télọ̀ ti bá aṣọ oní nǹkan jẹ́ lẹ́ máa máa ròyìn káàkiri. Ẹ̀yin náà ló opinion, ẹ̀ ń sọ̀rọ̀, àfi kẹ́ ẹ balẹ̀ onílé jẹ́, àfi kẹ́ ẹ dayé aláyérú, àfi kẹ́ ẹ rẹ́ni tó fẹ́ fẹ́ yàwó kejì àbí ẹni tó fẹ́ kúrò nílé ọkọ, kẹ́ ẹ support ẹ̀, kẹ́ ẹ ní kó máa lọ. Ìkà nìyín, ẹni ibi nìyín. Ẹ má pa Naomi fún wa o. Ẹ fi ilẹ̀. Ó dé, ó dé oníkálukú ní tiẹ̀ lè dé bá tiẹ̀ ló dé báyìí. Ọlọ́run á dẹ̀ kó yọ nínú ẹ̀. Ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ó rí bẹ́ẹ̀ ni, àdánwò lélẹ́yìí. Ọlọ́run ní jẹ́ kó ràdọ̀tán. Gbogbo àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tù wọ́n nínú, wọn ò ní rúrú ẹ̀ mọ́. Nǹkan tí oore ìdùnnú tọ́lọ́run máa ṣe fún wọn, tó máa oore ìdùnnú tí Ọlọ́run máa ń ṣe fún yàn, tó máa ń jẹ́ kéèyàn gbàgbé ìbànújẹ́, Ọlọ́run á ṣe fún wọn. Kò wá ní fìkan gbà kan lọ́wọ́ ọmọ wọn mọ́. Ó ti tó. Ẹ má pa Naomi. Ẹ má dúró dègbà tẹ́ ẹ bá sọ wípé àfẹ́ kó o lọ. Kí ló dé? Àìrò èèyàn bà mí o, mo bẹ̀rù yín. Abájọ tóbìnrin ò ṣe lè di president, abájọ tá àti ìfi rí obìnrin tó jẹ́ female governor, abájọ tó ṣòro fún obìnrin láti kọ́mọ̀ ní House of Rep or House of Senate, nítorí àbòsí wa ni. Tó bá jọkùnrin ni, wọ́n á console ara wọn, wọ́n á mú ara wọn strong, wọ́n á ní ride on, wọ́n á ní this is just a setback. Ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá, pààyàn nìyí. Ẹ má ṣe pàdé lórí ọmọ ọlọ́mọ o. Ẹ lè bú mi o, ẹ lè bú mi, òní kọ́lẹ̀ tí ń bú mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú mi náà, òfo lẹ̀ ń bá bọ̀ ń bẹ̀. Tẹ́ ẹ bá jọ̀wọ́, òfò lẹ́ ṣe gbẹ̀yìn. Tẹ́ ẹ bá ti wá ṣòfò tán, ẹ wàá pòfo kẹ́ ẹ tó wá padà wá pasán. Àdàbí tó bá ti jẹ́ wípé intention Naomi àbí Oríyọmí tó bá ṣe ìpolówó ọjà ni wípé kó lọ fi ẹ̀mí àwọn ọmọ èèyàn ṣòfò.
Tí ìbá ṣe wípé intention ẹ̀ ní wípé láti mú inú àwọn ọmọ yẹn dùn lẹ fi máa ṣe tẹ́ ẹ máa mú jẹ. Ah, wọ́n ṣépè sọ yín ni kí.